Ẹ kú déédé àkókò yìí o. Ìròyìn yàjóyàjó ni mo mú wá sí etígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Abbas Afọláṣadé ni oníròyìn yín. Òṣèré tíátà Nàìjíríà Ugwu Patience Ogechi, tí ọ̀pọ̀ mọ̀ sí Pat Ugwu, ti dágbére fáyé o. Ní ọjọ́ 5 oṣù kejì ọdún 2025 ní òṣèré mìíràn Emeka Okoye fi ìkéde náà sórí ìkànnì Instagram rẹ̀. Okoye ní ó ṣeni láàánú pé òun àti òṣèré náà kò ní lè ṣiṣẹ́ papọ̀ mọ́ o. Bẹ́ẹ̀ ó tún kọminú o lórí bí ikú ṣe ń já àwọn akẹgbẹ́ rẹ̀ gbà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bí ó ṣe gbàdúrà pé kí Ọlọ́run dá àwọn akẹgbẹ́ òun sí, pàápàá àwọn tí àwọn sún mọ́ra wọn. Bí àwọn ṣe ń dágbére fún ayé yìí, ó ń kọ òun lóminú o. A kò lè fìdí ohun tó ṣokùnfà ikú òṣèré náà múlẹ̀ lásìkò tí à ń kó ìròyìn yìí jọ. Àwọn akẹgbẹ́ rẹ̀ ti ń ṣèlédè lẹ́yìn rẹ̀ o lórí ayélujára. Ẹni ọdún 35 ní Pat Ugwu kó tóó jáde láyé. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí. Ẹ máa bá wa subscribe sí ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní agbègbè Àwọ̀tán. Abbas Afọláṣadé ni oníròyìn yín. Ẹ ṣé púpọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.